الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله.
Lasco. Mo fẹ́ ọkùnrin gbé wọn sí nǹkan. Ó yìn lọ.
Ẹ jẹ́ kó dúró.
Kò ní ìdí àwọn ọmọ yẹn sì kéré náà.
No.
Ibẹ̀ yẹn yọ̀ gan. Ó lè wá sí ibà, kó wá sí ibà.
Eke, ẹ bá mú tissue paper yẹn ní àpò yín.
Bàbá, ẹ kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ẹ kó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ díẹ̀, má tẹ̀lé.
Ilẹ̀ ojú rọ̀ náà. Àmọ́ nǹkan tó fa nìyẹn.
Et attention, on peut faire ذكر. الله، الحمد لله، لا إله إلا الله، الله أكبر.
Sọ. Àgbẹ̀jẹ̀ kẹ́yìn lẹ́yìn. Ẹ jẹ́ kẹ́yìn lẹ́yìn rẹ̀ wá. Ok. Ibi, ibi, ibi.
Ibi, kọ́nà yìí, ibi, kọ́nà yẹn.
Ẹ máa ṣe báyìí. Ọ̀bẹ, ẹ jẹ́ fi. Àgbàwọ̀ ẹ jẹ́ fi. Gbà. Gbà. Ókè, gbà.
Bóyá ó ti ń pọ̀ bí ilẹ̀ yẹn yí ilẹ̀.
Ẹ, ó normal. Tó máa ṣe báyìí, ó máa yẹ ẹni.
Radio, jẹ́ mi ṣe. Radio.
Ẹ ṣe wàá.
Subhanallah. Subhanallah. Left.
Tọ̀mù tọ̀mù kọ́kúrọ̀ mẹ́.
Subhanallah.
Rárá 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 rárá.
Gbé ṣe gbé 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 gbé.
Jẹ́ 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 sọ́tì ẹ̀ náà. Jẹ́ kí.
Má ṣiṣẹ́ méjì kan. Ṣiṣẹ́ méjì.